Sọ ẹ̀gbọ́n mi dògbò, gbogbo ẹ̀gbọ́n náà ayé wa pátá lọ́lọ́run ó sọ gbogbo. Èmi fúnra mi ló máa tó ẹni ní, ṣùgbọ́n báyìí mo ti gbà yí pé mi ò ṣe. Mo ṣe ń sọ, mo jẹ́ nìkan tí ò tètè ń sunkún. Ojú mi dá bí tiẹ̀ máa sunkún kò ní jẹ́ta, màá ń sun kọ̀rọ̀ ni. Mo wá ṣe interview yẹn ni pé kémi kan sọ̀rọ̀ báwọn yòókù mi náà ṣe ń sọ ìrírí ayé tiwọn. I never knew pé nǹkan tó máa tán tù ní. Mo wá pè bí mo ní bí mo sọ fún ẹ níjọ́ tó ti ń ṣe interview, mo sọ fún ẹ pé màá da íńtánẹ́ẹ̀tì rú o, torí kò tí ì tó àsìkò láti sọ̀rọ̀. Èmi dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ń bọ̀ lólúwa mi. Èmi nìkan dẹ̀ kọ́ ni mo wá sórí program yẹn tí àwọn èèyàn bless rí o. Ọlọ́run kàn fẹ́ kí ògo ti tọ̀dọ̀ mi hàn ní o, torí pé n tẹ́ ṣe fún mi shock mi. Ijó yẹn mo rí ijó kí n má ṣe pé ah, ẹ shock mi o. Ọlọ́run á yà yín lẹ́nu. Dúró tì yín o. Ẹ ti di ọmọ fún mi, ẹ̀yin jábọ́ lẹ́yìn mi. Mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ẹ ṣé, ẹ kú àdúró tì mí ní gbogbo ọ̀nà. Ah, ó yà mí lẹ́nu, ó jọ mí lójú. Mo lérò pé gbà tí Talk to Be ní kí n wá sórí program níjọ́ náà lọ́hùn, mo ní mi ò fẹ́ wà ẹ̀. Mo ní bí tí mo bá wá sí program, íńtánẹ́ẹ̀tì á dàrú. Mo ní because ẹni tó lóyún ọ̀rọ̀ sínú tó ní kó lahùn á gbọ́ wìrìwìrì. Ó ní ọ̀rọ̀ yẹn gan-an ní kẹ́ wá sọ. Ìgbà táwọn kọ́ mú déètì yẹn, ó yẹ mo sáré lọ parí iṣẹ́ nìkan lọ́yọ̀ọ́. Àtúnjọ pàdé níbi iṣẹ́ yẹn, òun ló gbé mi lẹ́kọ̀ọ́. Sójọ́ tí mo máa wá ìlú, mo ṣáàgò wá nítorí mo ní party kan jẹ́. Mo wá ẹ̀mí yẹn ni ah, wọ́n pè é, wọ́n ní o wá ṣe nǹkan, òun jẹ òun jẹ òun jẹ, kí ló mọ̀ tó fẹ́ lọ bá ń bẹ̀ gan? Ah, bí mo ṣe mú ẹrù mi gbogbogbò láti Ìbàdàn yẹn tí mo wá, ìgbà tí mo dórí program, wọ́n ní bó ṣe ní lónìí wọn mo láti dé o pẹ̀lú àwàdà. Mo wá ṣe interview yẹn ni pé kémi kan sọ̀rọ̀ báwọn yòókù mi náà ṣe ń sọ ìrírí ayé tiwọn. I never knew pé nǹkan tó máa tán tù ní. Bí mo ṣe ń sọ, mo jẹ́ nìkan tí ò tètè ń sunkún. Ojú mi dá bí tiẹ̀ máa sunkún kò ní jẹ́ta, màá ń sun kọ̀rọ̀ ni pẹ̀lú gbogbo làkọjá mi. Ṣùgbọ́n yóò mo sọ̀rọ̀ débì kan, ah, mi ò lè hold it. A ní láti cut that to this stage kan pé kí n fọ́n ara balẹ̀, kí n sunkún yẹn dáadáa. Àní rògbòn ẹkún because ó ń yà mí lẹ́nu pé mo bára mi ní spot tí mi lè ti dákẹ́. Mo dẹ̀ sọ jáde, mo sọ jáde. Àfi bó ṣe dijọ́ kejì táwọn ẹni awí náà bẹ̀rẹ̀ tí wọ́n, torí kò tí ì tó àsìkò láti sọ̀rọ̀. Èmi dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ń bọ̀ lólúwa mi. Mi ò fẹ́ lo gbólóhùn burúkú, mi ì ní sọ̀rọ̀ òdì sí wọn, ṣùgbọ́n tó bá jẹ́ bó ṣe rí nìyẹn, ẹ jẹ́ ká fi gbogbo ilẹ̀ fọlọ́run. Àfi bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo gbogbo. Mo wá pè bí mo ní bí mo sọ fún ẹ níjọ́ tó ti ń ṣe interview, mo sọ fún ẹ pé màá da íńtánẹ́ẹ̀tì rú o, ó ti rúgbó pọ̀. Ó ní máa wò rí, kò ní séwu o. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun tẹ́mi yìí ń bò mọ́ra tí mò ń faṣọ bò, àṣepàtọ́ Ọlọ́run ló ń ṣe tán tó fẹ́ tú aṣọ ìbànújẹ́, aṣọ àìrójú, àìrínà, àìrílò tó fẹ́ tú lára mi ló gbé mi wá sórí program. I never knew pé wọ́n máa ní ó yá, owó kan máa wá nífẹ̀ẹ́ kan. Nínú gbàtà ṣe tó ní nísìnyí, ẹ máa fi account details yín sí. Mo ní kí ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní gbogbo àwọn tó ń wá bọ́n ṣe máa fi lẹ̀ nìyẹn. Ó láwọn tó ti fẹ́ rí mi tipẹ́tipẹ́tipẹ́ tí wọn ò mọ bọ́n ṣe fẹ́ get mi, wọ́n dẹ̀ fẹ́ bless mi. Ó ṣàníbi tán máa sán sí. Mo ti gbọ́ ní mo ṣe fi sílẹ̀. Bí ìgbà bẹ́ẹ̀ wá tọrọ owó, kò ní kí n wá tọrọ owó tàbí tọrọ mọ́tò. Ọ̀rọ̀ lásìkò sọ débi ọ̀rọ̀ mọ́tò. Mo dẹ̀ sọ ohun tó ṣe mí tí mi ò fi fọwọ́ kan mọ́tò mọ́, torí ṣé kí n bọ́ sí di mọ́tò tí n bá ti rántí ọmọ yẹn, àyà mi á já náà ni. Mo wá tọrọ mọ́tò, mo wá tọrọ ilé, mo wá tọrọ pé mo fẹ́ máa ṣe káwọn, mo fẹ́ máa ṣe wọ́n ṣí boutique fún mi.
Ẹnu pọ̀.
Mo wá wò pé èmi, ah, mo dúpẹ́, ẹ̀bùn mi dògbò. Ọlọ́run tó sọ ẹ̀gbọ́n mi dògbò, gbogbo ẹ̀gbọ́n náà ayé wa pátá lọ́lọ́run ó sọ dògbò, torí kì í ṣe mímọ̀ ṣe ni. Àwọn tí mo ti rí for so long, wọ́n pè é bí fún wa ní nọ́mbà pípẹ́ tí wọ́n ti béèrè lọ́wọ́ àwọn kan tí wọ́n ní wọn ò rí callings. Mo ń gba call òru tilẹ̀ mọ́. Ìgbà tó bá dé stage kan, màá wá gba fóònù, màá tún ní à mi ìgbà gbọ́dọ̀ pa fóònù bí ní mi gbọ́dọ̀ pa fóònù, màá tún tọ̀ tí bá tún ṣe tọ̀ àti pé tí bá bínú bá kiri ló lọlẹ̀. Mo gba call títí tí ohùn mi ha message. Mo ní mo wá rògbò bá mo bá yà máa bẹ̀rẹ̀ sí ní fi voice ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Torí mélòó mo fi ìrántí lọ́dún mo ti type gbẹ̀yìn. Ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Ṣé rí voice tí dandan tún gbọ́? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí mú account details yín yẹn, ẹ bá wọn send ẹ̀. Ìyá ní send sí mi, wọ́n á ní mo ní ká send ẹ̀. Yes ma, àbá tún send. Ẹ ṣé o, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni mò ń fún ní ọwọ́ pé ó ti di iye báyìí o, ó ti di iye báyìí o, ó ti di nígbà tẹ̀mí type ẹlẹ́yọ kọ̀ọ̀kan bọ́ ṣe ń jù sí mi lẹ́. Torí.
Ẹni bá máa sìn èèyàn kì í farapamọ́ fún bí Yorùbá ti wí, àrùn kúkú yàrá yìí. Ó ní rárá, ó ní tí mo bá ti gbà á for a whole day pé ibi tó bá dé dúró kí n òun mọ̀. Ó ṣe wá mọ̀ tó kò bá mi sọ wípé percentage òun iye báyìí ní pàṣẹ òun o. Ó sọ lórí program, ó ní whatever tó ń bá fún yín, òun ò ní nǹkan kan gbà Ọlọ́run. Ó tún ṣe Ọlọ́run ò ní jẹ́ kò gba nǹkan kan lọ́wọ́ mi o. Gbogbo ẹni bá ń sọ pé pàṣẹ ló fẹ́ gbà ló fi ń ṣe lé tọ́, ó kù yóò kọ́ Ọlọ́run. Àwọn ò lè pè iṣẹ́ ọlọ́pàá ẹni tí wá ìyá àdúrà la fún gbà, a ò lè pè iṣẹ́ o. Ẹ jọ nítorí Ọlọ́run, èmi nìkan dẹ̀ kọ́ ni mo wá sórí program yẹn tí àwọn èèyàn bless rí o. Ọlọ́run kàn fẹ́ kí ògo ti tọ̀dọ̀ mi hàn ní o. Ọlọ́run fẹ́ kó kìkì ara ẹ̀ ní o, kì í ṣe mímọ̀ ṣe torí máa ń sá fún scandal, máa ń sọ màá ní mi ò ṣe tí n bá lọ any party gan, red carpet, whatever carpet, mi ò ṣe. Ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó máa ń ṣe interview yẹn, tó bá ti wá rí wọn, àwọn kúkú mọ̀ pé yóò ní ṣe interview mo lẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀, màá ti sá wọlé lọ. Just one interview lásán ni mo ṣe, òótọ́ lọ́run sọ̀rọ̀ ayé mi sí rere. So tó bá ní wá ṣe interview, kì í ṣe ti bí, kì í ṣe ti ká wá ṣe interview kí àwọn èèyàn gbọ́ ìrírí ẹnu ẹ̀, ọmọ tó ń fi orí rọ́. Kò sẹ́ni tó bìlí pé mò ń la ìlà kọjá yẹn lọ. Torí mo máa ń sọ, mi ò mo sọ̀rọ̀ àmì dáná ìnírò òun ni. Tí mo bá dé party tí mo bẹ̀rẹ̀ ijó báyìí, torí pé n tẹ́ ṣe fún mi shock mi, ijó yẹn mo rí ijó kí n má ṣe pé ah, ẹ shock mi o. Ọlọ́run á yà yín lẹ́nu ní rere, Ọlọ́run máa fi yà yín lẹ́nu. Ẹ ní kábàámọ̀ fẹ́ ṣe lé fún mi. Ọmọ àṣìkẹ́ yín ní gbogbo ọ̀nà, ọmọ apọ́n yín lé, ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ ò ní jábọ́ lẹ́yìn mi, máa wọ̀ yín yé àwòye ní àsìkò tá a mọ́ra ìyá ọkọ̀ sí rere. Bíọ́lá ó ṣe òní tàkùrún tọmọtọmọ sẹ́ẹ̀, iṣẹ́ ò tún bàjẹ́. Ọlọ́run á bá mi tọ́jú ọmọ ẹ, wàá tún lọ́wọ́ rere lẹ́yìn, màá máa fẹ́ ṣe wọn ayọ̀ ohun yìí ní. Ọlọ́run á gbé ẹ̀ga jù báyìí lọ, àti gbogbo èyí tẹ́ pa wọ́n pọ̀ tẹ́ ṣe pátápátá fún mi. Bí mo ti ń ṣàdúrà fún Bíọ́lá kó máa mọ́ iná bẹ́ẹ̀, ẹ ṣé o.
Ẹ bá wa kọ́ lóore, ẹ bá wa kọ́ lóore. Abíọ́lá òkèrè délé o. Abíọ́lá òkèrè. Ọmọ ẹgbẹ́ lẹ́mi mọ́ tètè gbá o. Kò sì sàmì pò òkèrè délé o. Òkèrè délé o.
Òkèrè délé o. Kẹ́lẹ́ mi bá mọ́ tètè gbá o. Kẹ́lẹ́ mi dákun mọ́ tètè gbá òkèrè délé o. Òkèrè délé o. Òkèrè délé o. Kẹ́lẹ́ mi dákun mọ́ tètè gbá o. Kẹ́lẹ́ mi dákun mọ́ tètè gbá òkèrè délé o. Abíọ́lá o. Èèmọ̀ tó gbọ̀wọ́ rẹ̀ ṣiṣẹ́ ọba dání wáyé òní padà lẹ́yìn rẹ̀ láíláí. Yóò máa tún ṣe lọ́dọ̀ rẹ̀ ní lágbára lọ́dún ìmọ̀rẹ́. Ọmọ aráyè ní fẹsọ̀ ní àgúnlẹ̀ láyé lágbára lọ́dún ìmọ̀rẹ́. Abíọ́lá ọmọ lórí èsì lọ́dọ̀ rẹ̀, gbogbo ẹni bá ní ọlọ́kọ̀ ọmọdé lórí ní bábọ́lá lọ́dún ìmọ̀rẹ́. Abíọ́lá lágbára lọ́wọ́ òní tètè kú àní fi kú wọ̀nyí rẹ̀ lágbára lọ́dún ìmọ̀rẹ́ ọba. Ọmọ wọn lọ́bọ̀ ọ̀rọ̀ o. Ọmọ ọlọ́dún la pẹ̀lú ọmọ ọlọ́run alágbègbè ọba àsìgbà tí bẹ lọ́nà àádọ́ òru. Ìwọ sì ní jẹ́ èmi sì yọ lọ́mọ olóògùn ṣe tálẹ́ fi lé mọ́mọ́ lọ́wọ́ jọ sí. Tí wọ́n fi dọ́mà àsìgbà lọ́nà ọdọ́ òru. Òwú yóò fi dọ́mù wá dọ̀ ọ̀tún àṣẹ̀ṣẹ̀ mú yóò fi dọ́mù wá dọ̀ òtún bá tẹ́. Abíọ́lá ìwọ́jọ̀ tún bẹ́ẹ̀ bú dèmí. Ṣé wù yan wá gbà yìí lọ́jọ́ ọ̀tún lọ́lé bàbá tó bí ọlọ́mọ ni? Òmùmù sí ọmọ àbọ̀rọ̀kọ̀ náà. Ọmọ àbọ̀rọ̀kọ̀ lọ́wọ́lọ́wọ́. Ìrókò mo sì fi lọ́wọ́ ní tí orókò ní níjà kó lágbára Olódùmarè ìrọ̀bà. Ó mọ̀ bẹ́yìn lọ bẹ wúrẹ́ lónìí lónìí. Wọ́n fẹ́ mọ́mù lọ mí bàbá tí kì í ṣe bẹ́ẹ̀ gbẹ́rọ̀gbẹ́rọ̀. Àgùntàn bábọ̀ lọ́jọ́ ló sọnù lọ́mú. Wọ́n fẹ́ mọ́mù lọ mí bàbá yìí kì í ṣe bẹ́ẹ̀ gbẹ́rọ̀gbẹ́rọ̀ bọ́ bá dọ̀bìnrin ìkọ̀rọ̀ gbọ́dọ̀. Tó dúdú tó pupa tó dùn ún rí ló bá sọnù lọ́mú. Wọ́n fẹ́ mọ́lẹ̀ lẹ́sẹ̀ ẹ̀wọ́ ẹlẹ́sìn yẹn lọ́wọ́ kó bàbá wa ilé wa lọ́mọ yìí ti wá ṣe lóde. Òkú kò sí ọmọ bọ̀ lóko. Ẹ jẹ́ ṣe báyìí ọmọ olóhùn náà. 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 Abíọ́lá ọmọ olóhùn náà. Orí tó ọmọ náà. Ọmọ kúkúrú náà sọ gbogbo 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 ògùn. Ọmọ fẹsọ̀ sílẹ̀ kẹrù wọ́pọ̀ lọ́sẹ̀. Èèyàn tó bá bá yé dẹ́pẹ́. Ṣùkùṣùkù ẹja rẹ̀ ẹ́ fúrú wọn. Bẹ́ẹ̀ ni bàbá yé lè gbogbo ẹja náà rẹ̀ ẹgbẹ́lẹ́rú wọn lọ́wọ́. Ògbọ́n tó wí.
Family. Thank you, Royal Hall. She has been amazing. She's been very busy this without collecting a dime from me. She told me, she said, when I told her, I said, in fact, the day your interview came out, she sent me a message immediately. She said, "Mom, can we surprise her tomorrow? Can we shake it?" And I said, "Yes, but mommy, she's in Ibadan." She said, "Oh, wow, okay. So what we do? Okay, let me make arrangement and all of that." When I now go back, I said, "Sis, I'm planning this. Owó tí gbé omi tí mo fẹ́ ṣe o, Ọlọ́run á ràn mí lọ́wọ́. Would you like to support?" She said, "With the whole of my heart, I'm with you. Don't worry." And it was just yesterday night. A ti ń bọ̀ ní Ìbàdàn. I say that. A ti dé Ìbàdàn. Ìbàdàn tó mọ́ ẹ ti wá.
Èkó làwọn kan wá bá mi nìbàdàn.
Wọ́n tún wá padà wá sẹ́kọ̀ọ́. Àti plan bó ṣe dalẹ́ àná. Meanwhile, it was intentional that I didn't get to her on time. If I got to her earlier, wọ́n lè ti sọ fún mi pé àwọn máa wà nílé ká ti débẹ̀ kọ́ ní àmì tètè mo jẹ́ kílẹ̀ ṣú dáadáa. Màámi, ìbò lẹ̀ wọ́n. Ah, ọkọ mi, Ọlọ́run kọ́ lè rí o. Àwọn wà ní kinní kan, àwọn wà lówó dé o. Òtẹ́ ọ̀tọ̀ ń bá àwọn ojú oore. Àwọn tí ẹ ń rò pé bóyá káwọn máa bọ̀. Ẹ̀ẹ́n, ah, ìyẹn dà. Ẹ má worry. Ó dà, ẹ má bọ̀ ní studio. Ẹ mo la fẹ́ ṣe meeting. Ẹ má bọ̀ ní studio, ẹ má worry. Ẹ má worry, màá bá yín ní studio. Mo ní pé Royal Hall kan Ọlọ́run mọ̀ woman. Fóònù akọ̀ máa wọ busy. Ó máa wọ busy láti àárọ̀ dalẹ́. Tó bá yá ẹ, ìwọ́n ò ní pè mọ́. Tí wọ́n send message, mi ìfẹ́ kẹ́ máa lọ sí Ìbàdàn ni o. Láti change. Mommy is coming to Lagos. I was just like, ó ti wà lọ́nà Ìbàdàn. Ó ṣe rí message, ó ṣe rí message.
Ẹ fẹ́ dé Ìbàdàn.
Wọ́n ti dé Ìbàdàn, wọ́n ti ń lọ. Wọ́n ní Ọlọ́run ní pé kẹ́ ṣe o. Ẹ àwọn ti dé Ìbàdàn, wọ́n ní ẹ má worry, ẹ jẹ́ ká máa ṣe bá ṣe ṣe tí gbogbo ẹ fi padà ní. You know I was, you know Àṣàbí, you know Happy Alaga. Happy Alaga.
OPP.
She was ready to come to Ìbàdàn. Wọ́n ti rẹ́ èmi ò tiẹ̀ mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi mi ò ẹ jẹ́ má fi social media judge mi o. Tí bá ní post mi ò mọ̀, mi ò gbọ́ pa. Mi ò gbọ́ po. So she said, I found out. That was why I didn't tell you, because I don't know who and who is coming. I would have told you pé okay, well, ẹ má bínú. Àṣàbí, we love you. Thank you. Every one of you. Ọmọ ẹ̀ ah, tó kí gbogbo yín, ẹ ṣé, mo dúpẹ́. Lóòótọ́ mummy fi ẹsẹ̀ rìn wá bá mi. Tán rò pé àwọn ń bọ̀ wá ṣe meeting ni. Nísìn, driver ló máa drive mummy lọ sí Ìbàdàn. Nínú mọ́tò wọn, mummy, a present mọ́tò yín, ẹjọ́ ẹjọ́ náà, ẹjọ́ náà. A present mọ́tò yín fún yín. Mọ́tò yìí kò ní di pósí yín. Lórúkọ Jésù, kò ní dàgbà náà fún yín. Wọn bá má mọ̀ bá tẹ̀ má ra mọ́tò fún wọn nísìn, kò ní jẹ́ fún yín. Lórí ọkọ̀ yìí, lórí ìgbésí ayé yìí, ohunkóhun ò ní fún yín. Àmọ́ mummy, ẹ má bá anybody ṣọ̀tá. Gbogbo tó bá ti sọ, ṣé mo kí mo ti sọ pé láti bẹ̀rẹ̀ ẹni kọ́ má bínú. Ṣé bí bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ má bínú. That is me o. Nǹkan tí mo fi ń jẹ́ èmi, tọ́lọ́run fi ń ràn mí lọ́wọ́, tí mo fi ń jábọ́ láyọ̀. Mo ṣe, ah, ẹ má bínú. Lágbájá, ẹ má bínú. Ṣé tẹ̀sí lẹ́yìn ẹ má bínú, kí lẹ tí wàá fẹ́ gbà? Ṣé ti yẹn máa ṣọ? Àmọ́ lórúkọ Jésù, Ọlọ́run tó ti yí ìgbé ayé yín padà báyìí kò wá ní dúró. Ẹ ò ní rí àpadà sí. You will never have a better yesterday. The least that you will ever be in your life, it is what you have been before now. From now on, your story is that of glory to glory, from strength to strength, from power to power, from might to might. Ọlọ́run á fi okun kókó fún yín, á fi agbára kún agbára fún yín. Ẹ ò ní dàgbà yà, ẹ ò ní dàgbà òṣì. Lórúkọ Jésù, ẹ ò ní gbórí àìsàn jẹun. Wọ́n ti ní grandchildren, wọ́n ti ní children. Àwọn ọmọ tó yàn tó yanjú. Ẹ jọ̀ọ́, for the adoption, ẹ má gbàgbé wa, is very important. We present you your car key in the name of the Father, of the Son, and of the Holy Spirit. Lórúkọ Jésù, kò ní jẹ́ last fún yín. Láìpẹ́ yìí, ẹ máa rà é tó ju báyìí. Irú nǹkan tó wù mí láti rà fún yín ní time kọ́ ni. But money, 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 ọkọ̀ tí wọ́n.
Sọmọ èmi ò ní rí pé ti pé mo bá yín ṣèdá láti ìlú àjọ wa pẹ́ fúnra wa. Ẹ ṣé, mo dúpẹ́ o, ìjábọ̀ lẹ́yìn lórúkọ Jésù. Mi ìmọ̀jú tí mo ti fọwọ́ kan sí ẹ̀rìn gbẹ̀yìn. Àwọn olùjọ bí mo ṣe. Mo dúpẹ́. Ọba tí ò gbàgbé ẹni tí ẹ mọ́.
Ẹ̀tọ́ yìí sì tún ẹ̀tọ́ yìí sì.
Tọ́ ẹ̀rí báyìí lórí ọ̀rọ̀ màmá wa Dúpẹ́ Jáyésinmi, ìdùnnú ṣubú láyọ̀ òun náà làwọn èèyàn ń yọ̀ yìí. Bí aláyọ̀ bá ń yọ̀, ká máa bá wọn yọ̀. Kò ní jù báyìí lọ táàrí lábalábí tá a wà yìí. Á tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí. Mo sọ fún wa pé bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí i. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí. Ire o, ire kàbìtì, ẹ ṣé o.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti